Èyí tẹ́ bá rọ̀ la pé ó pẹ́ jù ọdún 8 ni, ẹ dìde. Èyí tẹ́ bá dẹ̀ wọ̀ pé ẹ dìde lẹ̀ lérí, ẹ má dìde. Ẹ̀yin senator wa, bó pẹ́ bóyá náà pé máa kó parliament yẹn tí Ọlọ́run bá tẹ́ aago bá dún, ẹ dìde. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wọ̀ pé ẹ dìde lẹ̀ lérí, ẹ má dìde. Ẹ̀yin tó jẹ́ reps náà, ẹ dìde. Ẹ̀yin tẹ́ bá wọ̀ pé kò tẹ́ pé ẹ kò ẹ kíá, ẹ má dìde.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Torí etí tó bá bá lọ, ó gbọ́dọ̀ bá bọ̀. Ṣùgbọ́n mo ṣépè yẹn pé o, mo parí ẹ̀ ní àná, ọjọ́ 7 ni mo fi ṣe. Torí mo mọ Yorùbá dáadáa. Tí a bá máa fi èpè ran àwọn ọ̀dàlẹ̀ lọ́wọ́, wọ́n á bà struggle yẹn jẹ́ o. Àìmọye opportunity ní Yorùbá ti fẹ́ fi bọ́ lóko ẹrú, ṣùgbọ́n àwọn àgbà kan nílẹ̀ Yorùbá àti àwọn tó ti fẹnu kan dòdò tó wọn lè sòdodo mọ́, àti àwọn tó ti fẹnu kan oyin àbòsí tó wọn fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú, wọ́n máa ń rí aago yẹn, wọ́n jẹ́ káago yẹn kọjá. Sunday pè mí ní nǹkan bí 11 o'clock ní àná. Sunday Igboho, ó dẹ̀ bá mi sọ̀rọ̀, a jọ sọ̀rọ̀. Nínú àwọn ọ̀rọ̀ tá a sọ, mi ò ní sọ details ẹ̀, ṣùgbọ́n a sọ̀rọ̀ fún around 10 minutes. Fóònù yẹn cut, ó ti pè mí padà. Mo dẹ̀ fi nǹkan tí ò yé, mo fi yé. Mo dẹ̀ jẹ́ kó mọ̀ wípé èpè tí mo ṣe kì í ṣe wọ ẹni tó bá fẹ́ dalẹ̀ Yorùbá. Tó bá yẹ pé lóòótọ́ ìwọ náà ń jà fúnlẹ̀ Yorùbá, kì í ṣèpè ẹ o. Èpè ẹni tó bá fẹ́ bàjẹ́ òun láṣẹ o. Mo dẹ̀ sọ pé mo ti súre, tó yẹ pé lóòótọ́ ló fẹ́ gba Yorùbá lóko ẹrú, ló fẹ́ jà fún, ìsúre yẹn ti jẹ́ tiẹ̀ o. Yorùbá sọ pé ogun ní ṣi ní mú. Torí gbogbo èèyàn ló wúlò nínú ìjàgbára yìí. Ó níbi tóun náà ti máa wúlò, ó dẹ̀ ti ń wúlò. Ó níbi tí àwọn yòókù náà ti máa wúlò. Àwọn Yorùbá dẹ̀ sọ pé àgbájọwọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò yọ ẹnì kankan sílẹ̀ rárá rárá. Nínú mú àwọn tó ń dalẹ̀ tó bá ronú kúàdà, wọ́n jẹ́ ká jọ ṣe. Nítorí Yorùbá àtijọ́ kọ́ ni Yorùbá ta nísìnyí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ alágbára nílẹ̀ Yorùbá, wọ́n ronú jinlẹ̀ bí tàwọn bàbá wa o. Àwọn bàbá wa látijọ́ àti àwọn àgbà òṣèlú wa bí àwọn bàbá Awólọ́wọ̀ àti àwọn àgbà bíi ti bàbá Ajásin àti bàbá Adésànyà. Ní ìgbà yẹn, tí fìrìfìrì bá ti ń wá báyìí, àwọn meeting tó serious àti máa ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ti máa prepare àwọn ọmọ Yorùbá tó jẹ́ akíkanjú, wọ́n prepare. Wọn ò dẹ̀ ní wo òṣèlú yẹn mọ́, wọ́n á wò pé báwo la ìfẹ́ bọ́ lóko ẹrú. Ṣùgbọ́n àkíyèsí mi tí mo rí ń sìn ni wípé ilẹ̀ Yorùbá ti yí. Àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, ó ti bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀. Yorùbá ti ń hùwà bí àwọn ìran míì tó ti ń yàtọ̀ sí ìran Ọmọládé. Yorùbá tẹ́lẹ̀, paramọ́lẹ̀ wa kọ̀rọ̀ wọ̀ sí. Yorùbá ò fi pride ẹ̀ ṣeré. Yorùbá dẹ̀ believe lórí history. Yorùbá dẹ̀ believe lórí orúkọ rere tó sàn ju wúrà àti fàdákà lọ. Ṣùgbọ́n nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti brilliant nílẹ̀ Yorùbá, wọ́n ti sọ orúkọ nù, owó ni wọ́n wá. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ wò pé tóun bá rí owó yẹn, Yẹn ló máa fi torúkọ ṣe. Kò mọ̀ wípé abínibí ó ṣe pàtàkì. So ìdí yẹn ni wípé màá rọ àwọn àgbààgbà wa tó bá ní òótọ́, màá rọ àwọn ọba wa tó bá ní òótọ́, torí àṣẹ òkun síbì kan o. Màá dẹ̀ rọ àwọn òjíṣẹ́ Ọlọ́run gidi tó jẹ́ àwọn pastors wa tó fẹ́ràn Yorùbá, tí ń ṣe pé wọ́n fẹ́ràn ìran míì ju ara wọn lọ. Màá dẹ̀ bẹ̀ àwọn pásítọ̀ wa tó yẹ pé àwọn náà fẹ́ dàbí Orímọládé, wọ́n fẹ́ dàbí Ọ̀ṣọ́fà, wọ́n fẹ́ dàbí bíi Joseph Babalọ́lá, pé kán dìde, kán gbé àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tó bá fẹ́ ta Yorùbá rẹ́, kán gbére. Tó o bá lè ṣe public, kán ṣe nulẹ̀ pẹ̀lú àwẹ̀. Màá rọ àwọn wàlíì wa, àwọn àfáà, àwọn àgbà wàlíì, kán dìde sí ọ̀rọ̀ yìí, kán gégùn fún gbogbo ẹni tó bá fẹ́ ta Yorùbá lásìkò tá a dé yìí, torí atẹ́gùn ogun fẹ́ bọ̀, Yorùbá ò dẹ̀ gbáradì. Kàkà kí Yorùbá gbáradì, wọ́n fẹ́ máa ti òṣèlú bọ̀ ọ́, wọ́n ti fẹ́ máa frustrate ẹni tó bá ń gbáradì, wọ́n bà orúkọ ẹ̀ jẹ́. So màá pe àwọn àgbààgbà wa lórí ẹ̀sìn méjì jèjì tí mo pè yí, ìkẹta níta lábàláyé tó jẹ́ ìta bàtà délé ayé bá yẹ̀sìn méjì tó dé, àwọn traditional worshippers, èyí tó bá wà nílé díẹ̀, ohun àṣẹ kó máa fi ṣépè, kó má dárúkọ o. Tó bá dárúkọ, wá dàgbò wà sentimental. Èpè yẹn ni pé gbogbo ẹni tó bá máa talẹ̀ Yorùbá níbi tá a bá dé yìí, kíkó òjijì kò wọlé tọ̀. Ẹ má dárúkọ o. Èpè ló mọ bí ẹni tó fẹ́ dalẹ̀. Yorùbá ní ogun ní ṣi ní mú, èpè ní ṣi ní jà. Gbogbo ẹnikẹ́ni tá bá ti ní obìnrin bí tó bá fẹ́ talẹ̀ Yorùbá, kọ́ máa bá a fi rí. Àwọn àgbẹ̀ àwọn orí adé tó jẹ́ ọrùn lẹ̀kẹ̀, tó jẹ́ àwọn bàbá wa, tó yẹ pé àwọn ló ní òpó gbogbo ìlú tó wà nílẹ̀ Yorùbá tó jẹ́ àrólé Odùduwà. Lóòótọ́, Ọ̀ọ̀ni ní òrìṣà à ń pè ní àrólé Odùduwà, ṣùgbọ́n gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá òun là àrólé Odùduwà, nítorí pé orí àpèrè tó jókòó sí yẹn, Odùduwà ló kọ́ jókòó síbẹ̀. Màá bẹ̀ wọ́n kọ́ dìde, gbogbo nǹkan tó jẹ́ ohun àṣẹ tó nínú ìlú wọn àti tó wà ní ààfin wọn, kọ́ wá fi ẹni tó bá fẹ́ gbàbọ̀dè kọ́ fi ré, kọ́ wá súre fún gbogbo olóòótọ́ tó máa dìde wípé kí Ọlọ́run kó kún ọ nípa, kí àwọn alálẹ̀ kó kún ọ nípa lórí ọ̀tọ̀ tó wà lẹ̀, torí àwọn nǹkan tí mò ń rí and àwọn information tí mo ń gbà, ó wà vital. Bó tilẹ̀ kí mo ní mo láyà tó, mò ń rí pé nǹkan ń bọ̀ o. Mo dẹ̀ ní information tí mo ní, àwọn Fúlàní ti kó nǹkan, wọ́n ti yí wa ká, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀ wa. Mo dẹ̀ rí a level of conspiracy from the federal government. Kí ọmọ Yorùbá kó dìde o, kó dìde o. Mi ò sọ pé ogun ti dé o, ṣùgbọ́n mo rí atẹ́gùn ogun tó ń fẹ́. Mo dẹ̀ ní àlá, ó dẹ̀ fún mi ní message pé ó ń súnmọ́ bọ̀. Àfi ọmọ alẹ́ Yorùbá tí ò bá ní ẹ̀jẹ̀ Yorùbá lára mi ò ní prepare. Nǹkan tó dẹ̀ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèlú wa tó di ọ̀jẹ̀ ní gbogbo wọn lọ ní visa Amẹ́ríkà lọ́wọ́, gbogbo wọn lọ jẹ́ citizen in other country. Most of them, wọ́n ní private jet tó fẹ́ sá lọ. Tí ẹ bá wo Sierra Leone, tí ẹ bá wo Liberia, ogun ò ká àwọn political class wọn mọ́lẹ̀. Púpọ̀ ní wọ́n sá wá sí West African coast, púpọ̀ wọn sá lọ sí Amẹ́ríkà nígbà tó gun yẹn dé. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀, àwọn tí ò bá wọn ṣe national cake, àwọn lọ́ fi ẹ̀jẹ̀ wọn dí ogun yẹn. Mo bẹ̀ yín àgbààgbà, ẹ dìde. Mo bẹ̀ yín alálẹ̀, ẹ dìde. Mo bẹ̀ gbogbo ẹ̀yin irúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ dìde. Mo bẹ̀ gbogbo ẹ̀yin òkú ọ̀run ilẹ̀ Yorùbá, ẹ dìde. Mo bẹ̀ gbogbo ẹ̀yin nǹkan tó so ilẹ̀ Yorùbá lóye, ẹ dìde, ẹ gbè wá níjà o. Torí ibi tọ́rọ̀ yìí bọ̀, bí ẹ bá fà lọ bá fà bọ̀, kí làárẹ̀ ń ṣe? Ṣùgbọ́n mo pè yín o, mo pè yín níjà o. Mo dẹ̀ pé ọba aládé, mo pè yín níjà báyìí o. Wọ́n ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, àgbàlagbà ọwọ́ kiri.
Mo pè yín o, ẹ̀yin gómìnà wa, èyí tẹ́ bá rọ̀ la pé ó pẹ́ jù ọdún 8 ni, ẹ dìde. Èyí tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ dìde lẹ̀ lérí, ẹ má dìde. Ẹ̀yin senator wa, bó pẹ́ bóyá náà pé máa kó parliament yẹn tí Ọlọ́run bá tẹ́ aago bá dún, ẹ dìde. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ dìde lẹ̀ lérí, ẹ má dìde. Ẹ̀yin tó jẹ́ reps náà, ẹ dìde. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé kò tẹ́ pé ẹ kò ẹ kíá, ẹ má dìde. Ẹ lọ wo ogun tí Gídíónì jà. 22,000 ní Gídíónì kó sílẹ̀ tó fẹ́ lọ fi jagun. Gídíónì jẹ́ jagunjagun lẹ́gbẹ́ tó bá fẹ́ jagun, akọ́kọ́ béèrè lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mo fẹ́ lọ. Ọlọ́run ní èrò tó kọ́ yìí ti pọ̀ jù, 22,000 ogun tó fẹ́ lọ jà mí, mo fẹ́ bẹ́ẹ̀ jà, èrò yìí ti pọ̀ jù. Ọlọ́run ní Gídíónì sọ pé àwọn tó fẹ́ lọ bá wọ́n lágbára, wọ́n ní gbogbo. Ọlọ́run ní ó ti pọ̀ jù. Oníbèrè lọ́wọ́ wọn, Ọlọ́run ní bèrè lọ́wọ́ wọn pé ẹnikẹ́ni tó mọ̀ pé òun ò fẹ́ kú kó padà sẹ́yìn. Nígbà tí Gídíónì béèrè lọ pé ta ni tó mọ̀ pé òun ò fẹ́ kú sógun yìí kó padà sẹ́yìn, 12,000 kúrò nínú 22,000, ó kù 10,000. Ọlọ́run wá sọ fún, ọwá tó sọ fún Gídíónì, Gídíónì ní 10,000 ti wà lẹ́ o, ṣé ká máa lọ? Ọlọ́run ní ẹ má yìí lọ o. Ọlọ́run tí wá sọ wípé 10,000 yìí ti pọ̀ jù, Gídíónì, kí ló fẹ́ fi wọ́n ṣe? À, Gídíónì ní bàbá, à ibi tí wọ́n lọ yóò kú yìí mà lágbára, mo mà ní ìjà wọn àmì rẹpẹtẹ. Ọlọ́run ló ti pọ̀ jù. Ọlọ́run wá ní 10,000 yẹn, wo odò tó wà ní ọ̀kan yìí, kó wọn lọ síbi omi yìí, ní kó lọ máa mú. Ẹni tó bá ti fi ọwọ́ méjèèjì ń bu omi yẹn mú, yọ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹni tó bá ti káwọ́ ẹ̀pẹ̀yìn, tó bá ti mú omi yẹn, tó fi ẹnu mú omi nínú omi, tó káwọ́ ẹ̀pẹ̀yìn, yọ sẹ́gbẹ̀ẹ́ kan. Nígbà tí Gídíónì máa wo àwọn tó fi gbogbo ọwọ́ méjèèjì ń bu omi yẹn mú, wọ́n jẹ́ 9,700, wọ́n bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn tó káwọ́ pọ̀ sẹ́yìn tó fi ẹnu bu omi yẹn, wọ́n ju 300 lọ. Ọlọ́run wá sọ pé Gídíónì, èèyàn 300 péré tó máa lọ jagun yẹn ní. Gídíónì ha sọ fún 9,700 yẹn kó padà sílé. Ní àkótán, 300 yẹn péré òun ló lọ jagun yẹn, wọ́n dẹ̀ ṣẹ́gun yẹn, wọ́n ṣẹ́gun yẹn neat. Ọlọ́run wá sọ wípé òun fẹ́ fi yí ẹ wẹ́pẹ́ kọ̀ọ̀kan ló fẹ́ jagun yìí, èmi òun fẹ́ bẹ́ẹ̀ jà. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn tó bá ń wo fídíò yìí, bí ẹ̀ bá dá owó yìí, ó ní bá ṣe máa ṣiṣẹ́ yìí tó máa parí. Ṣùgbọ́n tí ibà lọ fi owó mi nìkan parí project, ó máa dogun fún mi lọ́jọ́ iwájú. Torí Yorùbá máa ń ronú síwájú, wọn máa ń ronú sẹ́yìn. Àròjinlẹ̀ wá pọ̀, ìrò ìkádẹ́pọ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n á rò pé ẹni tó lè kọ́ three story building with penthouse ní Ìkẹjà, owó yẹn pọ̀ lọ́wọ́ ẹ o. Ẹni tó lè parí hall ní Mushin with 800 capacity nìkan, owó yẹn pọ̀ lọ́wọ́ ẹ o. Ẹni tó lè parí hòtẹ́ẹ̀ tó wà ní Abẹ́òkúta lẹ́gbẹ̀ẹ́ Rock City Radio fún ẹgbẹ́ tó lọ bí 28 rooms ní prime area, owó yẹn pọ̀ lọ́wọ́ ẹ o. Ó ti lọ dáwọ́lé hall ní Oòduà Group nìkan, ó ti dá ṣe olóhùn fún ẹgbẹ́ á, owó yẹn wà lọ́wọ́ ẹ o. Gbogbo yẹn ti wá pọ̀ ju, ẹjẹ́ àkókò yẹn jẹ́ Yorùbá nìyẹn. Ìdí ẹ̀ la fi sọ wípé kẹ́ ẹ contribute yín ká fi build ẹ̀, torí kì í ṣe ọ̀rọ̀ ilé kíkọ́ ló kàn lọ́wọ́ yìí. Nǹkan tó pọ̀ nílẹ̀ Yorùbá kì í ṣe ọ̀rọ̀ ilé kíkọ́ ló kàn, ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá nínú ogun ilẹ̀ Yorùbá, má ṣíwájú jù, má kẹ́yìn jù, dúró sáàrin. Tí ìpè bá dún, kò bọ́ síwájú. Ṣùgbọ́n tó bá lọ síwájú ogun jù, tí Yorùbá ò tí ì gbógun, tó ti kẹ́yìn jù wá ní ojo ni ẹ́. Tó bá síwájú jù wá ní ta lọ́rọ̀, tó bá ti kẹ́yìn jù wá ní ojo ni ẹ́. Bọ́ sáàrin. Nígbà tó kú bá lọ́wọ́ ní ó ní rígíntò kan tí Yorùbá máa ń sọ tí wàhálà bá dé, ogun ti dé. Wọ́n wá dìde pé yes, àsìkò tó láti ṣíwájú báyìí. Torí tó bá lọ síwájú ogun jù, tí Yorùbá ò ti sọ pé ogun ti yá, wọ́n ní ẹjẹ́ àfi rúbọ. Ta ló sọ pé òun fẹ́ jagun? Òun ni ẹjẹ́ àkọ́kọ́ fi kógun. Wọ́n ní ewúrẹ́ tó bá da fánù. Ṣùgbọ́n tó bá ti lọ dúró sẹ́yìn, wọ́n jẹ́ ẹ̀rí ó pèlè lórí ogun àṣojo ní wọ́n ti fi borúkọ ẹ jẹ́. Ìdí yẹn ni pé ọwọ́ ta dúró sí, tí ìpè bá dún, ká lè dáhùn kọjá ibi tí wọ́n rò. Wọ́n wà nínú Mo bá àwọn ẹgbẹ́ kan ṣe meeting lọ Saturday. Ọ̀gbẹ́ni kan sọ, ó ní ó lóun máa ná last couple dollars, òun máa rẹ́rìn. Ó lóun máa ná last dollars ní Canada ló ti wọ́n lè kọ́kọ́ sọ̀rọ̀ ọkọ̀ dẹ́gbẹ́ mo láti fi ara gbé. Ó ní àwọn dáríjì lórí pipeline. Mo ní kí ló dáríjì? Mo ní ìjọ rẹ́ni tó di billionaire láyé tí ò gba contract lọ́wọ́ ìjọba? Ìjọ rẹ́ni tó di billionaire láyé tí ò gba waiver lọ́dọ̀ ìjọba? Ìjọ rẹ́ni tó wà successful tẹ́ pé millionaire kò front, tẹ́ pé kò ní àǹfààní kan tó?